Káàbọ̀ sí abala bó ṣe ń lọ, èyí tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò pé nígbà tí a bá dé abala yìí, òun la máa fi ojú àlejò wa hàn fún ẹ̀yin aráalé. Àlejò wa ti wà níjòkó, bẹ́ẹ̀ ni àlejò wa, ẹ wò ó, ẹni tó tó nǹkan òun ni àjọṣe o. Àlejò wa jẹ́ ẹni tó ti kàwé gboyè lórí ìmọ̀ ètò ìṣúná àti ìṣàkóso ilé ìfowópamọ́, ṣùgbọ́n wọ́n yan iṣẹ́ àgbẹ̀ láàyò. Bẹ́ẹ̀ ni, kódà wọn ò mú ní kékeré. Àlejò wa, orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Olúwatósìn Májẹ̀kódùnmí. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé dáadáa lẹ wà?
Ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, tẹ́ bá ti rí Ọ̀gbẹ́ni Olúwatósìn Májẹ̀kódùnmí, ọ̀rọ̀ nípa àgbẹ̀ ni o, àti ọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀ ni, àkókò tí a sì wà yìí, ó jẹ́ àkókò ọ̀gìnìtì, àkókò òjò nìyí tí olúkúlùkù wa gbọ́dọ̀ ṣe àmúlò rẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń sọ fún yín nílé iṣẹ́ wa níbí Kaftan Television. Lára àwọn àfojúsùn wa ni pé ká máa ṣe àmúlò gbogbo àkókò tí ojú ọjọ́ tó bá pèsè fún wa. Ní àkókò yìí, àkókò láti ti nǹkan bọlẹ̀ nìyí o. Òun náà la ṣe pé àlejò wa wá lónìí láti bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ náà tí a pè ní iṣẹ́ àgbẹ̀ àti àǹfààní àkókò òjò. Iṣẹ́ àgbẹ̀ àti àǹfààní àkókò òjò. Ẹ ṣeun, a dúpẹ́ pé ẹ jẹ́ ìpè wa.
Ẹ ṣé, olóòtú.
Ní àkókò òjò, oríṣiríṣi iṣẹ́ àgbẹ̀ òun ni èèyàn lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ èwo ni ó rọrùn jù nírú àkókò òjò? Iṣẹ́ àgbẹ̀ tí ọlọ́run nǹkan ọ̀sìn ni àbí tó ní nǹkan ọ̀gbìn?
Ẹ ṣé, olóòtú. Kò sí eléyìí tí ò rọrùn ní méjèèjì. Ó pọ̀wọ́lé ìmọ̀ tí ẹni tó fẹ́ ṣe bá ní nípa àwọn nǹkan wọ̀nyẹn. Irú àkókò òjò bí eléyìí báyìí sìn, àwọn kòkòrò àìfojúrí máa ń sábà pọ̀. So bá jẹ́ pé àwọn àgbẹ̀ olóhun ọ̀sìn ni, wọ́n láti tẹra mọ́ lílo àwọn onírúurú oògùn, torí pé òtútù yẹn ńgbà mìíràn ó lè jẹ́ kí àwọn bóyá adìẹ àbí nǹkan ọ̀sìn kán má lè jẹun dáadáa. Á jẹ́ kí àwọn oríṣiríṣi àrùn wọ́pọ̀. So ẹni tí ò bá ní ìmọ̀ tó jinlẹ̀ nírú àkókò báyìí, à ń sọ pé kán torí bọ ohun ọ̀sìn, torí pé ó pè fún ọ̀pọ̀lọpọ̀ expertise.
Ìmọ̀ ṣe.
It's alright. Ó pè fún so irú àkókò bíi eléyìí tí ẹni tí ò bá mọ̀ dáadáa tó bá tọrùn bọ̀, ó ń tọ́ lè sọ wípé kí ló tó ń fi ṣerú nǹkan báwọn yẹn. Àwọn tí wọ́n ń ṣe ọ̀sìn ẹja, irú àkókò bẹ́ẹ̀ eléyìí báyìí sìn, òjò lè rọ̀ kó pọ̀ jù kó ya pọ́ǹdì wọn dànù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó pè fún ọ̀pọ̀lọpọ̀ mímọ̀ ṣe kí ẹ tó lè bọ̀ sí irú àkókò ìbéèrè báyìí sìn. Màá gba àwọn èèyàn náà ju pé kán ṣe pé à ń gbin nǹkan, ká ti nǹkan bọlẹ̀ ni mo máa ń gba àwọn èèyàn ní láti ṣe, pàápàá jùlọ ọ̀gbìn àgbàdo, ẹ̀gẹ́, iṣu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Níwọ̀n tí ẹ ti wá rò wípé nítorí àkókò òjò àti àwọn àkùdé tó lè mú bá iṣẹ́ àgbẹ̀ olóhun ọ̀sìn, pé ìmọ̀ràn yín ni pé kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé kán gùn lé iṣẹ́ àgbẹ̀ olóhun ọ̀gbìn láti gbin nǹkan.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìmúrasílẹ̀ àti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ ọ̀gbìn ní àkókò òjò?
Ẹ ṣé, olótùú. Nígbà tí ẹ mọ̀ pé a máa ń ní àkókò ẹ̀rùn, a dẹ̀ máa ń ní àkókò òjò. Nírú àkókò ẹ̀rùn yẹn báyìí ńsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ wọ́n á ti gé ilẹ̀ lọ. Àwọn mìíràn á ti fi iná sígbó because irú àkókò bí eléyìí báyìí ńsìn, àti jó ìgbẹ́ á lágbára púpọ̀. So a ti máa gba àwọn alágbàṣe tí wọ́n á ti gé ko sílẹ̀ ní gbogbo àwọn yẹn. Tó bá ti ń di pé ó di nǹkan bí around bí March, April, a ti máa bẹ̀rẹ̀ sí ní máa fi iná sí àwọn igbó wọ̀nyẹn láti jó, torí pé àkókò bí eléyìí báyìí ńsìn, bọ́n ṣe tètè máa ń dàgbà àwọn koríko, ó máa ń ó yá kankan. So a ti máa sun ilẹ̀ sílẹ̀. Tójò bá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ lulẹ̀, a ti máa pe katakata, àwọn tá fa ilẹ̀, àwọn tá ṣe àwọn ebè gbọrọgbọrọ oríṣiríṣi, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́. So ní kankan tójò bá ti bẹ̀rẹ̀ sí ní rọ̀, a bẹ̀rẹ̀ sí ní ti nǹkan bọlẹ̀, ẹ̀gẹ́, àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tí ò tiẹ̀ yẹ kíyàn tiẹ̀ lọ sọ́dọ̀ wọn rárá lásìkò òjò, iṣẹ́ lè bá a mẹ́nu bà wọ́n.
Nǹkan tó wà ńbẹ̀ tó ṣẹlẹ̀ ni wípé àwọn ohun ọ̀gbìn yẹn, ṣe mọ̀ pé wọ́n dàbí ènìyàn ni.
Bẹ́ẹ̀ ni.
Irú àkókò tójò ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ tó ń pè ní ọ̀gìnìntìn lẹ́ẹ̀kan yẹn báyìí sí, Báwọn irúgbìn yẹn ṣe máa máa jẹun, ó máa ń dínkù. Tó tútù bá ti pọ̀ jù, mi ì fẹ́ sọ òyìnbó.
Ẹ sọ, ẹ sọ.
Àwọn aráalé náà gbọ́ wọ́n sì mọ̀.
Bẹ́ẹ̀ ni, Wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
Okay, the rate at which they will be able to tap nutrients, ó máa ń reduce. Má ṣe lè máa fa
oúnjẹ nínú
Bẹ́ẹ̀ ó máa ń dínkù.
láti inú ilẹ̀, ó máa ń reduce. Àwọn láti ohun mìíràn tó ń wí pé irú àkókò bíi eléyìí, kòkòrò, ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ gẹ́gẹ́ bí ọ̀gbìn tòmátò. A ti máa ń gbìn láti bí ọwọ́ àkókò ẹ̀rùn wọnú àkókò òjò torí pé wọ́n nílò warm weather.
Ilẹ̀ tó móoru.
Ilẹ̀ tó móoru náà nílò lọ́pọ̀lọpọ̀ gbà. Tó bá ti tutù jù, àwọn àrùn yẹn á tètè máa wọ̀ wọ́n lára.
Kó bá wọn.
So ẹni bá fẹ́ gbin tòmátò lákòókò bíi eléyìí báyìí sìn, ó máa ṣe iṣẹ́ times three, ní ìlọ́po mẹ́ta ní fífín, torí pé fungi infection, òjò ló máa ń kó wọn wá.
kó wọn
Wá.
So wọ́n máa ń pọ̀ lákòókò òjò. Sẹ́ni tí ò bá ní mímọ̀ ṣe ẹ̀ dáadáa nínú àkókò bíi eléyìí báyìí sìn, wọ́n á ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wàhálà. So ní àkókò òjò bíi eléyìí báyìí sìn, máa sọ fún àwọn èèyàn pé káwọn èèyàn ó gbin ẹ̀gẹ́. Irú àkókò bíi eléyìí báyìí sìn, ẹ̀gẹ́ máa ní ó nílò Omi.
omi.
Ṣètò tó bá ti gbìn báyìí sìn, tó bá máa fi rí bí oṣù 9, á ti bẹ̀rẹ̀ sí ní máa tó wà. Ẹ̀gẹ́ tí àwọn ti wà ṣáájú àkókò báyìí sìn, tó bá máa fi dé díẹ̀, á ti bẹ̀rẹ̀ sí ní máa kẹ̀. Tó bá ti kó ti form iṣu nídìí, tẹ́ ẹ̀ bá ti tètè wà wọ́n, tó bá ti bẹ̀rẹ̀ sí ní pọ̀, á bẹ̀rẹ̀ sí ní máa decay nínú ilẹ̀. Although ara wọn sẹ́ pé wọ́n ti jẹ́ improved
seed.
Improved species tẹ́ pé wọ́n lè withstand àwọn omi ẹ̀bọ̀n, wọn ò ṣe bẹ́ẹ̀ wọ́pọ̀. So ó dára kán gbìn wọ́n lákòókò bí eléyìí, tó máa fi di bí ara bí oṣù kẹta sóṣù kẹrin lọ́dún tó ń bọ̀ bẹ́yẹn, á ti ṣe é wà, á ti wà wọ́n. So ó dára kán tètè bẹ̀rẹ̀ ní àkókò bí eléyìí báyìí sìn, àti tó máa fi dìbà yẹn, á ti di àkókò pé àkókò ìkórè.
Kóró kórè.
Bẹ́ẹ̀ ni. Then àgbàdo, yàtọ̀ àgbàdo ń tiẹ̀, oṣù 3 ni. Àgbàdo nílò omi dáadáa.
Omi.
So lásìkò báyìí sìn, adé káwọn èèyàn kán gbin àgbàdo, kán gbin iṣu. Ṣàpò iṣu ń tiẹ̀, tá bá máa fi rí bí i November, December, òun náà ti ṣe bẹ̀rẹ̀ sí ní àti ṣe é wà. Bẹ́ẹ̀ ni. So iṣu, àgbàdo, ẹ̀gẹ́, then wọ́n lè gbin ilá. Wọ́n lè gbin ilá kí pé wọ́n lè gbin tòmátò àtàtà rodo, ṣùgbọ́n ẹni yẹn máa ṣe iṣẹ́ tó
Iṣẹ́.
Ní wàhálà náà.
pọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Nítorí pé àkókò òjò ó ní ṣe pẹ̀lú àgbàrá.
Agbára, bẹ́ẹ̀ ni.
Kí ni àwọn ìlànà àbí ìgbésẹ̀ tí àgbẹ̀ nílò láti ṣe àmúlò àgbàrá yìí?
Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní pé àgbàrá òjò olóhùn ò nílé wó.
Bẹ́ẹ̀ ni, onílé ni ò ní gbà.
Olónílé ò ní gbà.
Bẹ́ẹ̀ ni.
Olójú àgbàrá òjò tó nílé lè sọ pé òun ò ní gbà fún un. Àgbàrá ò tí ì dé ló ní sọ pé òun ò ní gbà. Nẹ arákùnrin kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, ó ṣe nẹ, I don't know how to say it in Yorùbá, ó ṣe bí ojú ibi tí wọ́n ti pé omi lè dúró sí, dam kékeré, à ń lò fún irrigation. Eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, ìyẹn náà ń pè ní ìṣẹ́lẹ̀rú. Ìyẹn ò nílò pé à ń dam ẹ̀, àtìgbà ẹ̀rùn àtìgbà òjò òun Òun ṣàn lọ.
Omi wà ńbẹ̀ ni.
Ṣùgbọ́n eléyìí tóun ṣe yẹn, ó ṣe tó di pé kò sí ìṣẹ́lẹ̀rú yẹn lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ títí ẹ̀ wá ṣe yẹn. Nígbà tí òjò rọ̀, kíní yẹn ya, ó fà ya. So nǹkan tí mo kàn máa ń sọ fáwọn èèyàn ni wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé èyí tó jò bá ti, ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Nígbà tí òjò ò tí bẹ̀rẹ̀ sí ní rọ̀ dáadáa, mo ti gbin tòmátò mi pé ó nílò ilẹ̀ tó móoru. Mo ti gbin tòmátò. So omi tí mò ń lò, ìwọ̀n omi tó wà nínú ilẹ̀, water level, ó ti bẹ̀rẹ̀ sí ní drop. Tí n bá gbé pọ́ǹpù mi sí inú ẹ̀, á fa atẹ́gùn, á bàjẹ́. So mo wá ń lo ọwọ́ láti máa ṣe manual wetting, but kò wà adequate. So jẹ́ kí tòmátò yẹn bẹ̀rẹ̀ sí ní máa ní kan tá à ń pè ní end rot. Mo lose àwọn nǹkan díẹ̀ ní agbọ̀n ọbẹ̀ yẹn. Ibi tí mo ń lọ sí ni wípé ẹnìkan wá gbà mí náà ju pé kí n gbẹ́ ojú kinní yẹn kó jì sílẹ̀ dáadáa so that omi yẹn á kó jọ síbẹ̀ yẹn.
Síbẹ̀.
So kò sí bó ṣe lè wù kó rí jíjìn yẹn, engine yẹn á lè wọnú ẹ̀, á lè fà jáde. So nǹkan tí mo rò pé àgbẹ̀ lè ṣe ni pé tí wọ́n bá rí ẹrú àwọn agbègbè bẹ́ẹ̀ wọ̀nyẹn, kán gbẹ́ sínú kó jìn so that tó bá máa fi di àkókò òjò, water level bó bá tiẹ̀ máa lọ sílẹ̀, wọ́n á rí omi yẹn, wọ́n á rí ṣàmúlò.
Díẹ̀ lò.
Ọ̀pọ̀ wọn sọ pé wọ́n fẹ́ create bóyá artificial dam, tójò bá lọ pọ̀ lọ́pọ̀ bá, wọ́n máa ń fàyà.
Ó máa ń cause devastation.
Ẹ ṣeun, àlejò wa. A máa ń ṣàkíyèsí wípé ìgbà míì ní àwọn nǹkan bí ọdún míì wà tó jẹ́ pé ohun òjò ò ní tètè rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, òjò ò ní tètè rọ̀. Wọ́n dẹ̀ rí ìgbà míì tó jẹ́ pé bá a ṣe ń wọnú ọdún báyìí, nǹkan bí oṣù kejì, òjò ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ tó dẹ̀ pọ̀, á dẹ̀ máa pọ̀ gidigidi gan ni. Kí ni ìmọ̀ràn tẹ́ lè fún àwọn àgbẹ̀ tó wà ní ilé tó ń wò wá, bóyá tí wọn ò bá tètè rí òjò, nǹkan tí ẹ rò pé ó yẹ kán ṣe lásìkò tí òjò tètè bẹ̀rẹ̀, àti tí òjò bá tún wá bẹ̀rẹ̀, kí ni nǹkan tí ẹ ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún àwọn àgbẹ̀ tó wà ní ilé?
Ẹ ṣe, olótù. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, torí pé a máa ń tẹ̀lé timetable,
Ìlànà.
Ìlànà.
Ìlànà NIMET, Nigeria Institute of Meteorological
Bẹ́ẹ̀ ni. Àwọn tó ń wo
àmúlò àyípadà ojú
ojú ọjọ́. Wọ́n á ní pé ìgbà báyìí lójò á bẹ̀rẹ̀, wọ́n á ní pé ìgbà báyìí bí eléyìí bí eléyìí. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ tẹ́ kí wọ́n tètè gbin àgbàdo ṣáájú níbẹ̀rẹ̀ ọdún, òjò ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀ ní February, very late in February lọ́dún yìí. Àti fọkàn sí pé torí pé ó tètè dá ńlá sí à bá tètè bẹ̀rẹ̀ lọ́dún tí àwọn kan ti, but èmi mo máa ń tẹ̀lé NIMET. Màá wò kan tí NIMET sọ, màá fi ọgbọ́n orí díẹ̀, màá tún fi kún pé jẹ́ ní sùúrù. Ṣùgbọ́n àwọn tẹ́ kí wọ́n ti tètè lọ bẹ́ sí gbẹ́ pé òjò ti tètè dá lásì àpá tètè bẹ̀rẹ̀ lọ́dún yìí, tí wọ́n tètè lọ gbin àgbàdo, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n pàdánù. Ìdí ni pé àgbàdo nílò omi.
Omi tó pọ̀.
Tẹ́ bá dẹ̀ fẹ́ lo irrigation fún àgbàdo, ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Ẹ gbin àgbàdo tẹ́ pọ́n lọ sí close to be 20,000 stand. Mélòó lẹ fẹ́ irrigate? Àwọn tá a fi ń ṣe irrigation, àwọn irrigation drip tape yẹn dẹ̀ rí, ó ti wọ́n wó gan. Roll kan, 2,000 meters, is about á ti lé ní ₦150,000 now. 20,000 stand yẹn tá cover ẹ̀ kò lè less than 10 rolls of that 2,000 meters, mo pé ₦150,000. So ẹ multiply ẹ̀. Then tó bá ti sójú ẹ pé water level, ìwọ̀n omi nínú ilẹ̀ á lọlẹ̀. So tí o bá ti sí adequate water, àgbàdo á jóná. So mo máa ń sọ fún àwọn èèyàn pé ẹ dúró de nǹkan tí NIMET bá sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìjọba tá a ní lóde òní. Wọ́n á máa sọ lórí rédíò bí àwọn ọ̀dọ́ yín pé àgbẹ̀, ẹ ṣe ní sùúrù o, nǹkan báyìí báyìí làwọn NIMET sọ o, òjò tó rọ̀ yẹn o, ẹ ṣe ní sùúrù. So a máa ń sọ pé ẹ jẹ́ kán tẹ̀lé irú àwọn nǹkan báwọn yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé táwọn yẹn bá lè sink borehole àbí kànga, ìyẹn àgbẹ̀, tá bá gbé pọ́ǹpù sínú ẹ̀, ó sì máa serve wọn. Irú èmi báyìí, mo sọ fún yín pé lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ mi, ìṣẹ̀lẹ̀ rú wà ń bẹ̀, so mi sábà ní wàhálà omi táwọn mìíràn máa ń ní. So nǹkan tí mo lè sọ nìyẹn pé tá bá lè dig borehole, tá bá lè gbẹ́ kànga, ìyẹn tó máa ń ràn, ó máa ń ṣèrànwọ́ láti lo omi ní àkókò ẹ̀rùn.
Nínú iṣẹ́ àgbẹ̀ eléyìí tó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ẹbí wọ́n ti gùn lé lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí ọ̀pàpà ebi ọ̀pàgbà fọwọ́ mọ́ ẹ̀kẹ́ yìí, kí ni ẹ lè gba àwọn ẹbí nímọ̀ràn, àti pé àwọn ọ̀nà wo ni wọ́n lè gbà láti ṣe iṣẹ́ àgbẹ̀ ọ̀hún nínú òjò, pàápàá àwọn tó dàbí ẹni pé ilẹ̀ kò fi bẹ́ẹ̀ sí fún wọn?
Ẹ ṣeun, olóòtú. Arábìnrin kan wà, dókítà onímọ̀ ìṣègùn ni. Ilẹ̀ ibi tí wọ́n kọ́ ilé wọn sí, ó jẹ́ ilẹ̀ tó jẹ́ pé ó jẹ́ ilẹ̀ tó lómi, àtìgbà òjò àtìgbà ẹ̀rùn, omi máa ń wà ńbẹ̀. So wá béèrè lọ́wọ́ mi pé kí lòun lè ṣe, bó dẹ̀ wù òun náà kóun tiẹ̀ gbin àwọn nǹkan kan. Mo wá ní pé ilẹ̀ tó wà lọ́dọ̀ yẹn, mo ní kán lọ wá àwọn tábà wọn, wọ́n á gbẹ́ ilẹ̀ yẹn, àwọn omi yẹn á lè máa Ṣàn jáde.
kórajọ.
Ṣe pé bí nǹkan ó jẹ́ ilẹ̀ tẹ́ kó jẹ́ ilẹ̀ omi, tá bá ti wọ́n á kó yẹ̀pẹ̀ yẹn sókè, omi yẹn á máa ṣàn jáde, so wọ́n á rí ilẹ̀ tí wọ́n lè lò láti ṣe ohun tí wọ́n fẹ́ gbìn. Arábìnrin yẹn dẹ̀ tẹ̀lé mi, kàn fẹ́ dárúkọ arábìnrin yẹn ni, oníṣègùn òyìnbó ni. Ó dẹ̀ gbìyànjú, ó dẹ̀ ṣe. Wọ́n kó iyẹ̀pẹ̀ yẹn, wọ́n á kó jọ bí eléyìí, so omi yẹn á máa ṣàn jáde kúrò nínú Inú ilẹ̀ yẹn.
nínú ilẹ̀.
Àǹtẹ̀ bá lọ síbẹ̀ lẹ́nu báyìí sìn, wọ́n á ká tòmátò, wọ́n á ká tarodo, wọ́n á ká ilá, á tún fún àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ gbà mo máa ń sọ fún àwọn èèyàn pé kò sí bá ṣe lè bú ìjọba dé ọ̀la mẹ́ta, ìjọba kọ́lá wá báyìí ṣe àmúlò ilẹ̀ tó wà nínú ilé ẹ̀.
ilẹ̀ inú
Arákùnrin kan wà ní àdúgbò agbègbè ibi tí mò ń gbé, ilẹ̀ ilé ẹ̀, interlocking ló fi ṣe. Ó wá wá sọ́dọ̀ mi, ó wo gbogbo ẹ̀ káàkiri, ó wò ó, wò ó, wò ó, wò ó, ó ní màá jẹ́ kí ní yẹn. Ó lóun lọ yọ interlocking yẹn, òun lọ yọ dànù. Ó ní kí ló ń ṣorí òun náà? Àmọ́ ní kí ló mí ká tó wí ká tó fọ̀, lọ yọ, ó ti yọ interlocking, ó ti yọ dànù kúrò ńbẹ̀.
Wọ́n bá rí ìdí ẹ̀, ó gbin tòmátò, ó gbin ata rodo síbẹ̀. Kì í ṣe bí abẹ́ pé torí pé ebi nìkan, a ti fi ìmẹ́lẹ́, a ti fi kọ́ra lọ́pọ̀lọpọ̀ gbà.
Ìwà alápá má ṣiṣẹ́.
Alápá má ṣiṣẹ́. A rò pé bí a pé à ń fẹlá, kì í ṣe pé èèyàn ń fẹlá. Láyé àtijọ́, níbi tẹ́mi ti gbé dàgbà nílé ọ̀dọ̀ wa, ẹ máa rí àwọn ẹ̀fọ́, ẹ máa rí àwọn oríṣiríṣi tó wà lẹ́yìnkùlé. Tá a bá nílò rẹ̀, wàá lọ síbẹ̀, wàá lọ mú wá, wọ́n á sáré lò ó. Ṣùgbọ́n láyé ìsìn, gbogbo ilẹ̀ ilé wa pátápátá la ti rẹ́ pa. A tún wá máa gbin àwọn fúláwà tí ò ṣe àǹfààní kan.
Òdòdó.
Òdòdó tí ò ṣe àǹfààní kankan fún wa. Ẹni tó ṣe gbogbo wọ̀nyẹn, tó fi iye àkókò tó fi gbin fúláwà yẹn, tó bá fi gbin àwọn nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, ó máa dín adé gbogbo pé à ń náwó jáde á dínkù. Ẹ ní máa bú ìjọba lórí nǹkan tí ò kan ìjọba. So ọ̀pọ̀lọpọ̀ máa sọ fáwọn èèyàn pé àwọn nǹkan tó yẹ ká ṣe ẹgbẹ́ ilé ẹ̀kúngbó kò nílò kó jòkó sí. Àgbẹ̀ máa ń pòwe kan, ó ò ní bá gbé ńbẹ̀, ẹgẹ́ tí igi ẹ̀gẹ́ bọ ibẹ̀, fílẹ̀ síbẹ̀, ó máa mú nǹkan kan jáde. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gba àwọn èèyàn wa ò ní ṣe é. Gbogbo ẹ̀ pátápátá, ìjọba ni, Tinubu ni, continue. Ó pààyè lẹ́rìn bọ̀ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. Gbogbo ẹ̀ pátápátá là á dìrú ìjọba. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ẹ wo ọ̀gẹ̀dẹ̀ àti wẹ́rẹ́ àti àgbagbà. Tẹ bá gbé èyí tá a máa ń tìbọ̀ lẹ́nu tó ń pè ní sọ́kà, tẹ bá fi sí ẹ̀gbẹ́ ilé yín lọ, lẹ́yìn oṣù 9 sóṣù 10, ẹ máa jọ ọ̀gẹ̀dẹ̀ ńbẹ̀ náà. Ọ̀tá àwọn èèyàn wa ò ní ṣe. So ohun tó sopọ̀ mọ́ àwọn ẹbí mi ti rò pé wá pé àwọn tó bá ń ṣiṣẹ́ àgbẹ̀, pé bí wá pé ìyà ló ń jẹ wọ́n, àbí torí wá pé torí pé wọn ò rí kan ṣe. Ìyẹn ni wọ́n sọ fáwọn èèyàn pé ebi ò mọ̀ pé wá pé nìkan.
Bóyá ọkọ̀ ọ̀mọ̀wé ni àbọ́jọ̀gbọ́n.
Ebi ò Ebi ò dẹ́nì kankan mọ̀.
Ebi ò dá nìkan mọ̀. Kò mọ̀ bóyá ó kọlà àbí ò kọlà.
Kò mọ̀ bí ó kọlà bí ò kọlà. So tá a bá gbìyànjú, gbogbo àwọn igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa wọ̀nyẹn, wá nǹkan kan tì bọ́bẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Lọ́dún tó kọjá lọ, a fẹ́ ra ẹ̀wà tá a máa gbìn. Arábìnrin kan again, PhD holder ni. Ó wá sọ́dọ̀ mi, ó rí àwọn ẹ̀wà wọ̀nyẹn. Ah, ó ní pé ń bo mo ti rí? Mo ní ara náà ni. Ó ní kí n bá òun ra. Ó dẹ̀ ra ẹ̀wà yẹn lọ, ó gbé lọ. Àbúrò mi ọkùnrin wà lẹ́kọ̀ọ́, ní pé kí n bá òun ra ẹ̀wà náà again. Ó ní pé á tó ọjọ́ mélòó? Mo ní pátápátá ẹ̀ àríró ẹ̀rí. Mo ní pé 60 days, oṣù 2, 60 ọjọ́. Adẹ̀rà lọ. Ẹ̀ pé èmi, iṣẹ́ tèmi pọ̀ tí mò ń ṣe, mi ìráyè máa kà pé apẹ́ ọjọ́ báyìí ni. Ṣùgbọ́n torí pé òun ò tí ì ṣe rí, ó jókòó tì í, ó bẹ̀rẹ̀ sí ní ka ọjọ́ yẹn. Ó ṣe padà pè mí nígbà tó sì mú nìyẹn. Ó lẹ́wà yẹn kò pé 60 days o. Mo ní, how many days? I think maybe he said that be something to 50 days. Ó ti bẹ̀rẹ̀ sí ní harvest ẹ̀, wá bẹ̀rẹ̀ sí ní polówó ẹ̀ káàkiri lórí Facebook, káwọn ẹwà tó ń gbìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn pé èmi tí mo ti máa ń gbìn látà ìmọ̀ ọdún kan tí mi pariwo. Ibi tí mo lọ sí ni wípé obìnrin yẹn náà gbìn títí ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pè mí ní ẹ̀wà yẹn fine gan o, wípé ní ìwọ̀n níwẹ̀ tá a bá ti gbìyànjú. Now, èlò nílẹ̀ tó fi gbin ẹ̀wà lẹ́gbẹ̀ẹ́ ilé, and ó dẹ̀ máa wà fún 60 ọjọ́, and that is just the maximum.
Eléyìí tó
ètò ga jù nìyẹn.
Eléyìí tó ga
Ìgbà mìíràn ó lè má tó bẹ́ẹ̀. Tá a bá ń ṣe gbogbo kinní yẹn pátápátá pátápátá, á dín ọ̀pọ̀lọpọ̀ nǹkan kù láwùjọ wa. Irú ẹ̀wà yẹn báyìí sìn, ẹ lè gbìn lákòókò òjò tó pọ̀ báyìí sìn. Ẹ jẹ́ kó bọ́ sí towards bí late July or early August, ẹ̀pọ̀jù àti máa dínkù, àti máa fi jáde, ẹ̀rọ òrùn sá. Àwọn kan ní pé wọn ò lè gbìn ẹ̀wà ní South West. Mo ní pé ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Èmi ń gbìn dáadáa every year.
Tó, ẹ̀yin ará lé, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní iṣẹ́ àgbẹ̀ àti àǹfààní àkókò òjò. Ó ní àlejò wa, Ọ̀gbẹ́ni Olúwatósìn Májẹ̀kódùnmí, ó ní wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Wọ́n jẹ́ kó yé wa pé ní agbègbè wa o, àwa gẹ́gẹ́ bí ẹbí kọ̀ọ̀kan, àwọn ilẹ̀ tó wà ńbẹ̀, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀ ní àkókò yìí. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn nǹkan tí a lè gbìn ní àkókò òjò náà ni wọ́n ti mẹ́nubà fún wa tí a ti gbọ́. Bákan náà ni wọ́n sọ pé àwa tí a ní ilẹ̀ tó ní omi, ọ̀nà wà tí a lè gbà tí a lè fi ṣe àkóso bí omi ọ̀hún ò ṣe ní pọ̀ lápọ̀jù láti ba àwọn nǹkan ọ̀gbìn tí a gbìn jẹ́. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ báyìí ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ẹ má gbàgbé kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní iṣẹ́ àgbẹ̀ àti àkókò òjò, àwọn àǹfààní tí ó wà níbẹ̀. Ó ní àlejò wa, Ọ̀gbẹ́ni Olúwatósìn Májẹ̀kódùnmí, ó ní wọ́n ti ń bá wa ṣàlàyé nípa rẹ̀. Ẹ kú ìjókòó, àlejò wa.
Adúpẹ́ lótú.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, pàápàá àgbẹ̀ olóhun ọ̀gbìn ní àkókò òjò, Nírú àkókò òjò, irú àmójútó wo ni àwọn àgbẹ̀ nílò, pàápàá fún àwọn oríṣiríṣi nǹkan ọ̀gbìn lẹ́lẹ́kànjẹ̀ka?
Àmójútó gan-an là ń pè ní iṣẹ́ àgbẹ̀. Ìbáà jẹ́ àkókò òjò, ìbáà jẹ́ àkókò ẹ̀rùn. Tẹ bá dé inú oko mi báyẹn sìn, mo ti lọ síbẹ̀ láàárọ̀. Tẹ bá tún rántí nǹkan kan, màá tún padà lọ. Ìdí ni wípé tẹ bí ẹ̀ ń lọ báyìí sìn, ẹ ṣàdédé rí wípé ewé kan tí ó já bákan. Ẹ má kàn.
Ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹ̀.
Ká má fojú tẹ́ńbẹ́lú
Ẹ padà lọ wo dáadáa. Ṣé kòkòrò Worm ló jẹ́.
ló jẹ́ ni?
Tẹ́ ẹ̀ bá ti tètè lọ padà mójútó, bàtà bá máa fi bẹ́ẹ̀ lọ́jọ́ kejì, ó ṣeé ṣe gbogbo ẹ̀ ti lọ sílẹ̀. So àtàkókò òjò, ní àkókò ẹ̀rùn, a máa ní Àǹfààní kan òun ni pé bí pé torí pé ilẹ̀ gbóná, gbogbo àwọn kòkòrò wọ̀nyẹn, àwọn wọ̀nyẹn, wọ́n máa ń reduce.
àǹfààní.
Àwọn tá a máa ń ní wàhálà pẹ̀lú ẹ̀ ni àwọn tó jẹ́ pé Wọ́n ń fò.
wọ́n ń fò.
Ó dẹ̀ ṣe control pẹ̀lú àwọn insecticide. But ní àkókò òjò, àti àwọn Caterpillar àtàwọn tó ń rìn náà máa ń jáde, torí pé weather yẹn bó ṣe tutù yẹn, ó make it ó convenient
tó ń fò.
Ó tẹ́ wọn lọ́rùn.
Lákòókò òjò bíi eléyìí báyìí nsìn, àgbàdo tẹ bá gbìn, tẹ bá notice àwọn àgbàdo, ẹ rí i pé kinní kan wà láàárín ẹ̀ bíi sawdust báyìí nsìn, caterpillar worm.
Ló ti jẹ́.
Inú kinní yẹn ló ń gbé, á máa jẹ ewé yẹn. Tẹ́ ẹ̀ bá tọ́jú ẹ̀ dáadáa, ó lè ba entire hectares of oko àgbàdo á bàjẹ́. But tá a bá ti lọ síbẹ̀ báyìí, tá a bá ti wò pé ah, kinní ti farahàn, ayé ti lọ gbé oògùn ta lè fi combat ẹ̀, oògùn ta lè fi combat ẹ̀ pọ̀, tó má béèrè lọ́wọ́ àwọn tó ń ta àwọn kinní wọ̀nyẹn, wọ́n á sọ fún un pé kí wọ́n lo nǹkan báyìí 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 báyìí. Wọ́n tẹ̀lé Google ẹ̀ náà online. So tá a bá ti rí kíákíá, àti tètè bẹ̀rẹ̀ sí ní dojúkọ.
Ẹ dákun, àlejò wa, ipa àbí ipò wo la fẹ́ fi ìnáwó ti àwọn oògùn yìí sí lórí ọ̀rọ̀ ìṣàmójútó àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí?
Àbí o.
Ṣé kò ní jẹ èrè ọ̀hún lájẹpa, èrè tí à ń retí lórí oògùn iṣẹ́ àgbẹ̀ tá a ṣe?
Lórí oògùn.
Ṣé owó tá a fẹ́ fi ra oògùn tá a fẹ́ fi ṣàmójútó àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ṣé kò ní da ojú èrè ọ̀hún délẹ̀?
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, olóòtú. Iṣẹ́ àgbẹ̀ jẹ́ iṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀ lọ́wọ́ sí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ náwó sí iṣẹ́ àgbẹ̀ tí ò ní pàpà mú Jáde.
èrè wá.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé mi ò tí ì lè confirm ẹ̀, but ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn tá à ń lò, ó dàbí ẹni pé ìjọba ń subsidize lára wọn. Mi ò tí ì lè confirm because ó yẹ káwọn oògùn yẹn ti wọ́n ju bó ṣe yẹ lọ pẹ̀lú bí
nǹkan ṣe ń gbówó lórí.
nǹkan ṣe ń Lórí.
Gbówó lórí. But lọ́pọ̀lọpọ̀ ìgbà tó máa ń kó wàhálà sílẹ̀ ni wípé àwọn èèyàn ò kì í fẹ́ náwó. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Ẹ wo báàgì ajílẹ̀. Tẹ́ bá ra báàgì ajílẹ̀ kan, tẹ́ bá lò bó ṣe yẹ kẹ́ ẹ lò ó, torí pé ajílẹ̀ ìwọ̀nba díẹ̀ ní kẹ́ bù sí di kinní yẹn, á stimulate, á jẹ́ kí àwọn nutrients yẹn wà nídìí àgbàdo yẹn náà.
nǹkan ọ̀gbìn
Tẹ́ bá ra báàgì ajílẹ̀, ẹ jẹ́ ká sọ pé ₦40,000 báàgì kan yẹn, iye bí tẹ́ máa fi sí, owó tẹ́ máa realize ńbẹ̀, I'm telling you the truth, á ju iye owó tẹ́ fi ra kinní yẹn lọ. Ọ̀tọ̀ àwọn mìíràn kan rò pé ẹgbẹ́ tá a bá ti gbin nǹkan, á kàn fi sílẹ̀. Àwọn kan wà tẹ́ pé tẹ́ bá gbìn wọ́n bẹ́ẹ̀ kàn tẹ́ tọ́jú wọn, wọ́n á dàgbà. Àwọn bí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, wọ́n á dàgbà. Ẹ̀ nílò àti sọ bẹ́ẹ̀ wọ́n á pé fertilizer àbí abẹ́ kínní, àwọn yẹn á dàgbà. Ṣùgbọ́n àgbà
Fún àwọn tó wà nílé, àwọn ọmọ ayé òde òní tí ò mọ ọ̀gẹ̀dẹ̀ tó ń jẹ́ àgbagbà,
Okay, sir.
Àgbagbà.
ẹ bá mi sọ fún wọn nǹkan tán Eléyìí tí wọ́n fi ń jẹ dòdò, tí wọ́n fi ń jẹ bọ̀ọ̀lì.
Plantain. Wọ́n fi ń jẹ bọ̀ọ̀lì.
Ẹ ó ní àgbagbà. Ẹ ṣeun.
Okay, it's alright. Àwọn wọ̀nyẹn, wọ́n á dàgbà, wọ́n á grow, wọ́n á ṣe dáadáa. Ṣùgbọ́n ṣe rí àgbàdo, tẹ́ ẹ̀ bá ti tọ́jú ẹ̀ dáadáa, ọmọ ẹ̀ tínrín báyìí lárí. Now, tẹ́ bá wá gbin àgbàdo yẹn, tẹ́ fertilizer, tẹ́ ṣe everything, tẹ́ lu gbogbo tó yẹ kẹ́ lu, tẹ́ bá ti harvest ẹ̀, tẹ́ bá ti wá gbẹ̀rẹ̀ ọjọ́ tó bá ti ń ta àgbàdo ẹ̀, ẹ máa rí bó ṣe máa lọ, bó ṣe máa bọ̀, á máa rẹ́rìn torí wọn pé owó tí so àwọn oògùn tá à ń rà wọ̀nyẹn, ipa tó ní ò kò ṣe bẹ́ẹ̀ no No, kò ṣe bẹ́ẹ̀ pọ̀.
Nínú èrè kò pọ̀.
Then mo ṣe ń sense bẹ́ẹ̀ náà bí government ń subsidize, but mi ò tí ì lè confirm actually.
Ẹ ṣeun, ẹ ṣeun gidi gan ni àlejò wa, ẹ kú látẹ̀kan.
A dúpẹ́ mà.
Ká wá bọ́ sórí bí a ti lè máa pa àwọn èrè oko wa, bá a ṣe lè máa pa wọ́n mọ́ ní àsìkò òjò bí eléyìí. Ẹ mọ̀ pé àwọn èrè oko bíi ìwọ ni àgbàdo ń sìn, fún àwọn tó jẹ́ pé wọ́n ń dá oko yẹn, wọ́n ń jẹ fúnra wọn ni, wọ́n ń lò fún ìdílé wọn. Bóun náà ṣe lè máa pa, bóyá wọn ò fẹ́ kó lọ sí ọjà lọ tà, wọ́n dẹ̀ fẹ́ pa gbogbo àwọn èrè oko wọn, wọ́n fẹ́ pa mọ́, àbí wọ́n fẹ́ fi ẹ̀gẹ́ wọn, wọ́n fẹ́ fi ṣèlùbọ́, kò dẹ̀ sóòrùn, kò sí, bó lẹ ti lè sọ pé wọ́n lè ṣe ìpamọ́ àwọn èrè oko wọ̀nyí?
Àkọ́kọ́, ní irú àkókò bíi àkókò òjò yìí báyìí sìn, kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí àgbàdo tẹ́ sọ pé fẹ́ fi pamọ́, kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí. Tẹ́ bá fẹ́ gbin àgbàdo tẹ́ bá fẹ́ pamọ́, ẹ jẹ́ kó bọ́ sí àkókò tẹ́ pé ẹ̀rùn ti fẹ́ máa wọlé, bí irú bíi oṣù kẹsàn-án. Tẹ́ bá máa gbìn yẹn, ẹ filẹ̀ sórí sórí ibẹ̀, á gbẹ síbẹ̀.
sórí
Àwọn yẹn ó ṣe é pamọ́. Ṣùgbọ́n ní ìsìn, kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí. Títà lẹ máa tà wọ́n, kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí.
Àbí kán fi ṣògì.
Ẹ lè fi àgbàdo tútù ṣe ògì. Àgbàdo gbígbẹ tó ti gbẹ wọ́n fi ń ṣe ògì, tútù ò ṣe ṣògì.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àwọn èrè oko wọ̀nyí ni wọ́n ní ìwúlò wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ gẹ́gẹ́ bí Olúwaṣeun Hasan ti béèrè, nígbà tí wọ́n bá fẹ́ kórè àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ṣé kìí ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n ń kórè ní àkókò tí ìpamọ́ wọn yóò rọrùn ni? Torí tá a bá fẹ́ kórè iṣu, ṣèbí ìgbà tí wọ́n bá ń kórè iṣu, òjò yóò ti máa bọ́ sẹ́yìn.
Yes sir. Bọ́ sẹ́yìn.
Nígbà tí wọ́n bá fẹ́ kórè gbàgùdà, ìyẹn ẹ̀gẹ́, òjò yóò ti máa bọ́ sẹ́yìn.
Ẹ̀gẹ́. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn nǹkan ọ̀gbìn tó jẹ́ pé wọ́n lè gbìn wọ́n ní ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta kójò tó bọ́ sẹ́yìn, òun ni eléyìí tí ẹ ń fi yé wa ń sìn pé àwọn tó bá kórè nígbà tójò sì ń rọ̀ o, Títà ni.
Títà ni. Bẹ́ẹ̀ni.
Torí pé jíjẹ ni ó bá lọ, torí kò sí bá fẹ́ pamọ́.
Kò sí fẹ́ pamọ́.
Ẹ jẹ́ ká lọ wo àwọn nǹkan èlò míì, nǹkan ọ̀gbìn míì tó ní ṣe pẹ̀lú bíi àlùbọ́sà, àwọn ata
Àlùbọ́sà.
Ata àti
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo ni a ṣe lè pa àwọn eléyìí mọ́?
Ní òpin ọdún tó kọjá, mo gbin èyí tó ń pè ní báwà ṣọ̀ǹbọ̀.
Ṣọ̀ǹbọ̀.
Torí pé ó ti ń bọ́ sí ẹ̀yìn ọdún, òun ti bẹ̀rẹ̀ sí ní jáde, ó dẹ̀ pọ̀ gan. So tọ́ bá ti rà yẹn, tọ́ bá fẹ́ rà, àwọn tó bá ti ṣẹ́kù, à ń dà wọ́n sórùn. Èmi gan ò tètè kọ́kọ́ mọ̀. Ìyàwó mi ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo ní kí ló fẹ́ fi ṣe? Ó ní pé òòrùn á sa, pé òun á kù sí Gbígbẹ.
Gbígbẹ.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ó yẹ ọjọ́ tó wúlò, ó wà ń bẹ̀. Ó ti yé yín. Ṣé ẹ rí nǹkan tó wà ń bẹ̀ ni wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe ètò kìíní yẹn. Àwọn tó jẹ́ pé ọjọ́ orí wọn gùn, àwọn bíi ẹ̀gẹ́, àwọn bíi iṣu, wọ́n ṣe é pamọ́ fún ìgbà díẹ̀. Àwọn tó jẹ́ pé ọjọ́ orí wọn ò ṣe bẹ́ẹ̀ gùn, àwọn bíi tòmátò, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pa wọ́n mọ́, á kẹ̀ mọ́ yín lọ́wọ́. So ètò tó dára jù bẹ́ẹ̀ ni pé èyí tí àwọn fẹ́ pamọ́, kéèyàn gbìn wọ́n sí ọwọ́ àkókò tó jẹ́ pé ẹ̀rùn àti fẹ́ lè máa wọlé, tẹ́ pé èèyàn lè dà wọ́n sórùn. Nǹkan tí mo sọ fáwọn ọ̀bọ̀n lákòókò bí eléyìí báyìí ń sìn, èyí tẹ́ bá fẹ́ tà ní kẹ́ ẹ gbìn, so that ẹ ní fi àwọn nǹkan báwọn èèyàn ṣòfò. Dẹ́nẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa àwọn bóyá àwọn ẹ̀gẹ́ àbí kíní kan kíní kan. Ṣe rí ẹ̀gẹ́ tán bá ti, ẹ má jẹ́ kí n sọ pé mo fẹ́ sọ̀rọ̀ tí wọ́n ṣe ń ṣe gàrí àbí anything.
Ara iṣẹ́ àgbẹ̀ náà.
Òkè, ara iṣẹ́ àgbẹ̀ ni. Ní nǹkan bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí ń sìn, mi ò kí ń gbin ẹ̀gẹ́ tà. Ìdí ni wípé tẹ́ bá ti gbin ẹ̀gẹ́ báyìí ń sìn, á gba ilẹ̀ yẹn fún bí oṣù 9 sóṣù 10, ẹ̀ tún lè rí ilẹ̀ yẹn lò fún anything. Ó ti yé yín. Ṣe pé àwọn àdẹ̀rẹ̀ kówó wọlé kówó jáde ní títí wa. So ẹ̀gẹ́ tí máa fẹ́ gbìn, mo máa fi
Wàhálà tí ìmọ̀ ètò ìṣúná tó kó bá iṣẹ́ àgbẹ̀ yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kówó wọlé kó jáde.
Kówó ṣáà kówó ṣáà tí wọlé ní kókó ọmọ lọ́dún. So màá kàn fi tó àlà lọ tínrín bí eléyìí lọ ni. Á dẹ̀ lọ bẹ́yẹn, so màá sì tún ní àyè láti gbìn àwọn nǹkan tí mo fẹ́ gbìn. So bàtí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní, torí pé tó bá ti di pé òjò tó bẹ̀rẹ̀ sí ní pọ̀, á máa kẹ̀ sínú ilẹ̀. So a harvest wọn. Nígbà tá a kórè wọn, a kó wọn lọ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́rọ. Wọ́n dẹ̀ no, a kórè wọn, a rì sínú omi. Nígbà tá a rì sínú omi, lẹ́yìn ọjọ́ bíi 5 6, a wà sínú àpò, lọ sílé ẹlẹ́rọ. Ó dẹ̀ ti di tán pè ní púpurú. Mímọ̀ bí ó kọ́mọ̀ ní ó ti di púpurú. Wọ́n tó a tún wá ilé tó tún kù again, a kó lọ síbẹ̀, wọ́n fi yẹn ṣe gàrí. Ṣe pé àwọn yẹn báyìí sìn, wọ́n lè wà for months, fún ọ̀pọ̀lọpọ̀ oṣù wọ́n wà bẹ́ẹ̀, torí pé nature Nature titi wọn òun nìyẹn. So àwọn tá a lè pamọ́ nìwọ̀n yẹn, bọ̀ àgbàdo tá a bá fi pamọ́, a jẹ́ láti bọ́ sí àkókò tó yẹ pé ẹ̀rùn ti ń wọlé, ká lè rí i pé àṣà lórùn dáadáa.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa èyí tí a lè pè ní ìṣàmójútó àbí ìṣàmúlò ilẹ̀ fún àgbẹ̀.
Ilẹ̀, ok sir.
Bó tilẹ̀ jẹ́ pé àgbẹ̀ tí yóò bá gbin nǹkan ọ̀gbìn sí ilẹ̀ tó tóbi tó pọ̀ yóò nílò ẹ̀rọ katakata àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, àwọn nǹkan ọ̀gbìn wo ni wọ́n lè kóra jọ pọ̀ sórí ilẹ̀ kan
À ń pe kíní kan
tí kan ò ní dí kejì lọ́wọ́, tí wọ́n sì ṣe dáadáa fún àǹfààní àwọn aráalé?
Ohun tí màá Aráalé, bẹ́ẹ̀ ni. Mo máa ń sọ kíní kan fún àwọn èèyàn pé ayé àkókò yìí ó dáa díẹ̀ ju ìgbà táwọn bàbá wa lọ.
Àtijọ́.
Tẹ bá mú fóònù yìí báyẹn, tẹ bá tẹ̀ sórí Google pé àwọn irúgbìn wo ni a lè gbìn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n á bá yín gbé jáde. Wọ́n pọ̀ tẹ́ pé a lè gbìn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo fẹ́ gbin ilá fún títà. Mo dẹ̀ ń wo ilẹ̀ tí mo fẹ́ lò, bí mi ṣe ní fi gbogbo ilẹ̀ mi ṣe lè fi ṣòfò. Mo á ń rò pé ṣé ilá dẹ̀ lè dúró sẹ́gbẹ̀ẹ́ atarodo àti tòmátò? Mo ṣáà ń ronú, mò ń rò, mò ń rò, mo wá type ẹ̀ sórí Google.
Ẹ̀rọ
Ayélujára.
Ó dẹ̀ gbé jáde pé wọ́n lè dúró sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó sọ àwọn àǹfààní tán lè ṣe fúnra wọn. Mo dẹ̀ gbìn.
Lálámọ̀ rí pé kí àwọn èèyàn ṣàwádìí, ṣàwárí ìmọ̀ lórí tí wọ́n bá ń ronú nípa rẹ̀ gùn lé.
ìmọ̀ Tí ò bá ti yé wọn, Kán type ẹ̀ sórí ayélujára Google, á gbé jáde fún wọn. Ara àǹfààní tí ẹ̀rọ ayélujára
ẹ̀rọ
ayélujára
tó ń bá iṣẹ́ àgbẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ àti ẹ̀wá wò náà, àwọn ọ̀dọ́ wa tó ìwà jẹ́ pé sinimá ni ràn ẹ̀, sinimá ọ̀fẹ́, data mummy àti daddy òun ni wọ́n á ṣe àti wọ́n á borrow, wọn tí ẹ̀ ń sùn kílẹ̀ ò tó mọ́.
lílò
Kí lẹ lè sọ fún wọn lórí ọ̀rọ̀ ìṣàmúlò iṣẹ́ àgbẹ̀ àti àkókò òjò yìí?
Wọ́n béèrè, ẹ béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan nípa bí a ṣe lè pawó nídìí iṣẹ́ ọ̀gbìn. Ṣe rí ẹ̀fọ́ tá à ń jẹ, àwọn ẹ̀fọ́ ewébẹ̀, tẹ̀tẹ̀, nǹkan báwọn yẹn, irú àkókò báyìí ló rọrùn. Ní àkókò ẹ̀rùn, a máa ń láti máa Máa bomirin wọn.
bomirin wọn.
Ṣùgbọ́n lákòókò eléyìí báyìí sìn, tá a bá máa fi rí ọ̀sẹ̀ 3, oṣù kan, ó ti dowó. Irú àwọn ọmọ tó ń jòkó sí di data, ìdí kìíní tó ń lo kìíní wọ̀nyẹn, wọ́n lè àwọn yẹn ò Kò lera.
Kò nira.
I mean, kò nira.
Kò nira láti ṣe, kò nira.
Láti ṣe. Wọ́n lè ṣe àwọn nǹkan wọ̀nyẹn. Ṣùgbọ́n tẹ bá wo kinní kan gbà tí wọ́n release èsì ìdánwò JAMB lọ́dún yìí, ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló kùnà.
Ló fìdí rẹmi.
Àwọn kan wá ń sọ pé bí àwọn tí wọ́n kì í ṣe àwọn tíṣà. Mo lákòókò táwọn ọmọ wọ̀nyẹn ń lò lórí àwọn nǹkan tí ò nítumọ̀, ó ti pọ̀ jù. Àwo sinimá, àjòkó sí di fóònù, Facebook lọ́dún 3, gbogbo nǹkan wọ̀nyẹn ló ń affect
ìrònú wọn.
Ìrònú.
Kò jẹ́ kí wọ́n lè darí ìrònú síbi tó yẹ.
Kò jẹ́ kí wọ́n darí sí jẹ́ kí wọ́n darí ìrònú síbi tó yẹ. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń fa wàhálà pẹ̀lú àṣìlò ayélujára yẹn tó dẹ̀ ń ṣàkóbá fún ètò ẹ̀kọ́ àti oríṣiríṣi. So àwọn ọmọ yẹn, a ní láti gbé wọn jòkó, ká bá wọn sọ̀rọ̀ ni pé àwọn nǹkan eléyìí kò ṣàǹfààní fún ẹ, àwọn eléyìí ò lè ràn ẹ́ lọ́wọ́. Irú iṣẹ́ àgbẹ̀ tẹ kàn fojú tẹ́ńbẹ́lú báyìí sìn, ó lè rówó ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí wọn lè ṣe fún wọn nìyẹn. Ajá ká mọ̀ tẹ́ pé wọ́n lè ṣe ní kíákíá. Irú ẹ̀fọ́ yẹn báyìí sìn, tẹ́ bá ti dà sí, kò nílò, tẹ́ bá ti tú ilẹ̀ yẹn, wọ́n á dà sílẹ̀. Lẹ́yìn bí ọjọ́ 3, bójú ṣe ń rọ̀ nísìn báyìí sìn, ẹ ti rí lẹ̀, á ti pa, ẹ ti máa rí lẹ̀ pé ó ti Ó ti ń dìde.
ń dìde.
Lẹ́yìn ọjọ́ díẹ̀, wọ́n á bu ajílẹ̀ díẹ̀ sí. Ó pẹ́ tán, ọ̀sẹ̀ 21 to 30 days.
Irú ajílẹ̀ tẹ́ dárúkọ yìí, ó ní àwọn kan dé tí wọ́n sọ pé òun ló ń fà á tí àìlera fi pọ̀, òun ló ń fà á tí àìsàn fi pọ̀, òun ló ń fà á tí oríṣiríṣi irúfẹ́ àwọn àìsàn kankan fi ń jẹyọ láwù, torí pé gbogbo nǹkan tá à ń gbìn òun là ń lo ajílẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni sà.
Òun lè àlejò wa, ọ̀rọ̀ ajílẹ̀ gan-an, ipò wo ni ká fi sí nínú iṣẹ́ àgbẹ̀? Ṣé ipò kò ṣeé má ní ni, àbí irú ajílẹ̀ wo ni ká yàn láàyò, àbí pé níbo ni ká ti wá ká ti rí?
Ṣé rí olóòtú, ajílẹ̀ nínú iṣẹ́ ọ̀gbìn kò ṣe má ní ni. Ó dẹ̀ ní bá ṣe ń lò. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan bí eléyìí báyìí, tí máa fi ajílẹ̀ sí ẹ̀fọ́, mi ò ní ta ẹ̀fọ́ yẹn àyàfi lẹ́yìn ọjọ́ 7.
Lẹ́yìn ọjọ́
ọjọ́ keje.
Ọjọ́ keje. Bó o la ṣe tutù síbẹ̀, bó o lè ṣe ń ṣe tá.
Ìyẹn ni pé tẹ bá fi ajílẹ̀ sí, ẹ ní kórè rẹ̀.
No.
Ajílẹ̀ yẹn á ṣiṣẹ́ rẹ̀.
A ṣiṣẹ́. Ẹ mọ̀ pé àwọn irúgbìn yẹn, wọ́n dàbí èèyàn ni. Tájílẹ̀ yẹn bá ti kanlẹ̀, torí pé ilẹ̀ ti tutù, easily láti á ti wọnú ilẹ̀ lọ. Ohun tó yẹ kó mú bá ilẹ̀, èròjà tó yẹ kó bá ilẹ̀ á mú bá ilẹ̀, irúgbìn yẹn á fà wọlé, Á jẹ, ó ń jẹ bí oúnjẹ ni.
Á fà á wọlé.
So lẹ́yìn ọjọ́ keje, á ti fà á wọlé, á ti yà á jáde bí ìgbẹ́ kúrò lára. N tó ń kó wàhálà sílẹ̀ ni wípé àwọn kan àtẹ pé àkọ́kọ́, àìní ìmọ̀; ẹlẹ́ẹ̀kejì, kíkanjú wá
owó.
Owó.
Kì í ṣẹjọ́ wọn, wọ́n fẹ́ sanwó iléèwé àwọn ọmọ ni.
Èmi máa ń sọ bí kò dára, torí èmi ní mo ní ẹ̀rí ọkàn.
Ẹ̀rí ọkàn.
Tó mi ń lè ṣe tí máa lo oògùn pé mo fẹ́ fi lé kòkòrò kúrò lára tòmátò àbí atarodo, wọ́n ti máa kọ́ sí ara ẹ̀ pé pre-harvest period, wọ́n á kọ́ sí ẹ̀ pé 3 days, 7 days. Tí n bá ti ń ṣe, tí n bá ti ń kórè, àwọn oní 7 days yẹn mi ń sábà lò wọ́n. Ìdí ni wípé láàárín ọjọ́ méjì mẹ́ta màá fẹ́ kórè, so àwọn oní 3 days yẹn mo sábà máa ń lò. Tí n bá ti bẹ̀rẹ̀ sí ní kórè, mo lè lo ní 7, mo lè lo ní 21 days, but tí n bá ti bẹ̀rẹ̀ sí ní kórè, màá stop ẹ̀. But àwọn kan tó pé wọn ò ní ìmọ̀ ẹ̀ mọ̀ pé ẹlòmíì á kàn lọ sórí igbá, á kàn ra oògùn yẹn, wọ́n ní pé eléyìí ń ṣiṣẹ́ fún kinní kan báyìí, á dẹ̀ dáàbò, ọjọ́ kejì á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kórè. N tó fa gbogbo àwọn àìsàn táwọn èèyàn wọn ń sọ ni.
Àìsàn
So táwọn sọ fáwọn àgbẹ̀ ni wípé ẹ wo ara kinní yẹn.
Ní àwọn oògùn ọ̀hún.
Àwọn oògùn yẹn, wọ́n máa ń kọ síbẹ̀ pé pre-entry, I mean, re-entry period, bàtẹ́ lè padà wọnú ẹ̀ padà tí òfin ṣàǹfààní ìjàmbá fún ẹ̀yin fúnra yín. Then pre-harvest, ìbàtẹ́ lè tún padà lọ kórè,
Kórè.
Kórè.
Wọ́n á kọ sára ẹ̀. So tá a bá ti lè fi ajílẹ̀ sí nǹkan bí eléyìí báyìí sìn, a máa fi lẹ̀ ó kéré tán 7 days. So irúgbìn yẹn á ti fà á wọlé, á ti tún excrete ẹ̀ jáde, so kò ní ṣe àkóbá fún àwọn tó fẹ́ jẹ. Wọ́n ṣe mọ̀ pé ènìyàn máa sọ pé èèyàn dúdú, ènìyàn ńgbà mìíràn, ìrònú wa ò dá wá ti di ọ̀rọ̀ owó.
Gbogbo nǹkan lọ.
Ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n fẹ́ ṣe program kan ní church, wọ́n á níbi kan lọ ra ẹ̀fọ́ níbì kan. Ẹni yẹn kẹ̀dẹ̀ rí ẹ̀fọ́, kòkòrò wà nínú ẹ̀fọ́ ẹ̀, ó ti fi oògùn fin.
Ẹ̀fọ́ ẹ̀.
Nígbà tó gbọ́ iye tó fẹ́ rà, ó ta ẹ̀fọ́ fún wọn. Àwọn èèyàn jẹ ẹ̀fọ́, kí máa ń ṣe nǹkan kékeré, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́. Ọlọ́run pé káwọn èèyàn má kú. So irú ẹ̀fọ́ mi báyìí sí
Lórí alámọ̀rí pé kò tẹ̀lé ìlànà tí wọ́n kọ sára oògùn tó lò.
Kò tẹ̀lé ìlànà. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń kọ sára gbogbo àwọn
Nítorí owó tó fẹ́ padà
Tó fẹ́ pa ní kíákíá.
So tó fa gbogbo tẹ́ ẹ̀ ń sọ nìyẹn. Ẹ̀ ajílẹ̀ kò ṣe má nìní, because tẹ́ ẹ̀ bá lò, ilé oko yín ò ní da.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ jọ̀ọ́, kó tó di pé a kúrò ní ilé agbára, mo fẹ́ kẹ́ ẹ sáré bá wa mẹ́nuba àwọn nǹkan tí ó lè ṣiṣẹ́ bí ajílẹ̀, àwọn nǹkan tí alátọwọ́dá ẹ̀, torí ó dàbí ẹni pé ẹnìkan sọ sí mi létí pé ó tún ní àwọn bí ìgbẹ́ adìyẹ náà ṣe máa ṣe ìrànlọ́wọ́. Kí ni àwọn nǹkan bẹ́ẹ̀ tẹ́ rò bóyá ó jẹ́ ti ìbílẹ̀ tó lè ṣe ìrànlọ́wọ́ fún
Àwọn nǹkan mẹ́ta lè lò gẹ́gẹ́ bí ajílẹ̀. Ó pọ̀. A lè lo ìgbẹ́ adìẹ, a lè lo ìgbẹ́ ehoro, ìgbẹ́ màlúù, ìgbẹ́ ẹlẹ́dẹ̀. Ìdí ni wípé wọ́n ní àwọn èròjà tó jẹ́ pé wọ́n kó pọ̀ sínú fertilizer ajílẹ̀ tá a máa ń fowó rà yẹn, ó wà nínú àwọn kinní wọ̀nyẹn.
nínú gbogbo nǹkan wọ̀nyẹn.
Bọ̀ ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni wípé ńgbà mìíràn àwọn kinní wọ̀nyẹn lè tètè má bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gẹ́gẹ́ bí eléyìí tí Àtọwọ́dá yẹn.
ní kíákíá. àtọwọ́dá.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn, bọ̀ wọ́n dá lọ́pọ̀lọpọ̀. So a lè lo àwọn nǹkan wọ̀nyẹn. Àwọn tó bá fẹ́ lò, máa ń sọ fún wọn pé ìgbẹ́ adìẹ, ìgbẹ́ ẹlẹ́dẹ̀, ká má lò tútù. Tẹ́ bá kó tútù sí ìdí apá, because ó ní àwọn èròjà tó wà nínú àwọn tó fọwọ́ sí yẹn, òun ló wà nínú ẹ̀, apá ẹ̀mí tó yẹ lójú tó ti gbẹ, tó ti gbẹ.
ìdí ohun ọ̀gbìn, tó wà nínú Ìyẹn ni wọ́n ní láti ṣàgbẹ kó tó di pé wọ́n lò ó.
Kí bẹ́ẹ̀ wọ́n sagbẹ, tẹ́ bá sagbẹ láì kó sì ẹ wá lọ sáà tètè gbẹ. Àwọn bí kíní kan ní ammonia tó wà nínú, ẹ mọ̀ pé adìẹ, ewúrẹ́, ẹlẹ́dẹ̀, àwọn náà máa ń tọ̀. Ìtọ̀ yẹn sì wà nínú kíní yẹn, agbára ẹ̀ ò tí ì wà broken down. I'm sorry pé mo.
Ẹ
Agbára rẹ̀ tí ì dínkù. Àwọn èèyàn ń dẹ̀ ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Ó wù mí kí n sọ èdè Yorùbá ní.
Ẹ mọ́ ṣe yọnu. Agbára rẹ̀ ò tí ì dínkù.
Kò tí ì dínkù. Tí a bá lọ kó sí ìdí ọmọ ọgbẹ́ kíákíá bẹ́ẹ̀ yẹn, á pakú straight ni. So ó dáa kó jẹ́ pé ó ti pẹ́ nílẹ̀, agbára ẹ̀ ti Ó ti lọlẹ̀.
ó ti lọlẹ̀.
Tẹ́ bá ṣe wá kó sí, á ṣiṣẹ́ dáadáa, á ṣiṣẹ́ dáadáa. So a lè lo ìgbẹ́ adìẹ, ìgbẹ́ ẹlẹ́dẹ̀, ìgbẹ́ màálùú, but ìgbẹ́ adìẹ àti ìgbẹ́ ehoro ni wọ́n ní high content of nitrogen and some other things. Àwọn ló dára jù, but àwọn tó kù náà dára.
Àwọn ní èròjà tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ajílẹ̀ dáadáa. Tó ẹ̀yin ará lé, àǹfààní mìíràn ni àlejò wa tó ti fún wa yìí o. Bẹ́ẹ̀ bá mọ̀ ní tí àwọn kan ń fowó wá káàkiri, Ó ní àlejò wa ti fi fún wa ní ọ̀fẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a ní. A sì dúpẹ́ lọ́wọ́ àlejò wa bí a ti pè wọ́n tí wọ́n ti wá. Nínú gbogbo àwọn àlàyé tí wọ́n ti ṣe, wọ́n jẹ́ kó yé wa pé kì í kàn ṣe pé ká ti nǹkan bọlẹ̀ nìkan o. Ẹ jẹ́ ká tún ṣe àwọn àmójútó tí yóò ran nǹkan tá a ti bọlẹ̀ láti lè jáde dáadáa, kó lè mú ìkórè tí yóò múnú wa dùn kó lè mú wa. Wọ́n sì jẹ́ kó yé wa pé lára àwọn nǹkan tí a nílò, a nílò àṣàmójútó kí kòkòrò àìfojúrí àti tá a fojúrí kó má ba àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí jẹ́. Bákan náà la nílò ajílẹ̀, ajílẹ̀ eléyìí tí ajẹ́ tá a lè pè ní àtọwọ́dá àbí ajílẹ̀ eléyìí tó wá pẹ̀lú ìṣẹ̀dá gẹ́gẹ́ bí ìgbẹ́ ehoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni a nílò àwọn nǹkan wọ̀nyí. Wọ́n sì ṣàlàyé bí a ṣe lè lò wọ́n kó má bàa ṣe ìpalára fún àwọn nǹkan ọ̀gbìn. Bákan náà wọ́n tún mẹ́nu bà ìṣàmúlò ilẹ̀, torí ilẹ̀ kì í ṣe pé ó kúkú tó. Ńṣe ni gbogbo wa ń ṣe ni à ń ṣe kí ni à ń gbìyànjú láti lo ìwọ̀nba àǹfààní ilẹ̀ tí a ní. Wọ́n sọ pé àwọn nǹkan ọ̀gbìn tí a lè gbìn papọ̀, tí a lè kó papọ̀ sórí ilẹ̀, pé ká ṣe ìwádìí rẹ̀. Eléyìí pè fún wíwádìí àti ṣíṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ohun tí a bá fẹ́ gbẹ́, tí a bá fẹ́ gùn lé láti ṣe. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé
lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Olúwatósìn ọmọ Kọ́láwọlé Májẹ̀kódùnmí.
Tó ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwaṣeun Hasan.
Ó Bímbọ́.
Ẹ kó tó di pé ò ní jẹ́ kí àwọn ará ilé rẹ ó rí bí rìn sí. Torí mo mọ̀ pé ní ètò tí wàá gbọ́ ẹ̀ báyìí, ọkọ́ ló kọ́kọ́ lọ mú lọ́jà báyìí Tó ò ní jẹ́ káwọn èèyàn rí bí mẹ́sẹ̀ sí mọ́ ládùúgbò.
Kódà.
Ó fẹ́ gbé gbogbo nǹkan ní báyìí. Ẹ kó tó dìgbà yẹn, bá dágbére fáwọn ará ilé.
Ó dáa, ó dáa. Àwọn Yorùbá ní ẹni fẹ́ni níwòran ẹni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire pátápátá náà ni mo kí wípé ẹ ṣeun o, ẹ kú ìwòran wa. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà ẹni tiwa náà ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Lẹ́yìn tí ó máa fi di ọ̀la, láyọ̀ àti àlàáfíà ni a ó pàdé. Bí ẹ ti mọ̀ pé mi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tẹ̀ mọ̀ sí Àánú Olúwaṣeun. Ẹ ṣeun o, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti bá wa gbọ́ ètò tòní. Yorùbá ní kì í dùn kó pọ̀, wọ́n ní ṣókí òun náà ní ọbẹ̀ oge. Àmọ́ ìyún oge tí ò bá ní àwọn èròjà tó tó ni o. Àlejò wa ti fún wa ní àwọn èròjà tó tó láti ṣàmúlò iṣẹ́ àgbẹ̀ ní àti àǹfààní àkókò òjò. Ǹjẹ́ títí di ìgbà míì tí a ó tún máa pàdé lórí ètò yìí fún àkànṣe ètò mìíràn, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere rẹ̀, ìpamọ́ àti ààbò rẹ̀ kò ní fi wá sílẹ̀ o. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.